Yà, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń já wa láyà, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, mi gbọ́, ó ti ṣe o, bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Finally, Ìrù Ẹkùn has been launched ní Kwara. Sunday Igboho pa itú méje tọ́dẹ̀ ń pa. Wọ́n lè yanjú ẹ lọ ní tíntínní ni tí ó lè rí tíntínní yẹn rà ni. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, Ọmọlúkà yín rèé. Ọmọlúkà tí mò ń jẹ́ yẹn kò kì í ṣe àdédé, kì í gbé ìjálù. Ọmọ arógun mọ́ sá, ọmọ arógun mọ́ ṣojo, ọmọ ògìdán ògún mọ́ gàrà yàrá bí olóko, ọmọ ọlọ́kà àfòkúta rí gidigbógun jà. Ẹ máa gbó gbogbogbogbogbò ọlọ́fà fogun jà wá. Olúwa o, àti launch ẹ̀ ní Kwara. Ẹ wo ìròyìn ò táfojú bá ẹ lọ. Ẹ jẹ́ kí n gbé fídíò yẹn sí kẹ́yìn fúnra yín, kẹ́ fojú ara yín, kẹ́ fojú yín lọ jẹ́. Ẹ wo fídíò, ẹ lọ gbà mí. Ẹ sáré wo, ẹ sáré wo, mo ti fẹ́ sọ̀rọ̀ o, but ẹ sáré wo fídíò yẹn. Ẹ farabalẹ̀, ẹ má kánjú o. Ẹ wo, kẹ́ wo àrà tí Sunday Igboho dábẹ́, kẹ́ wo èrò, kẹ́ wo àwọn ènìyàn tó jáde, wọ́n jáde tán. Kwara, ẹ ti pè wá níjà l'Ondo State àti Èkìtì o. A dẹ̀ máa surprise yín pé no, àwa Ondo àti Èkìtì, àwa la ní májàsọ́lá jù, àwa gangan la ní jù. Ẹ máa ríran wò. Ẹ jẹ́ kó tó time tá a bá fẹ́ launch, ẹ mọ̀ pé yes, kíjìpá kì í ṣàwọ̀ kákìrì obìnrin ẹ̀dá.
A wà níbi àfilọ́lẹ̀ ètò ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Kwara, ibi tí olóyè Sunday Igboho ti wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ láìpẹ́ yìí.
Ọmọ láàrin mú máa wọlé máa bá olùkọ́lé olúmọ wọlé mọ́ rọra. Ọmọ láàrin mú bọ́ ọmọ mi ṣe gbogbo wọ̀ ẹnu mi. Èmi lọ́mọ búrọ̀ kan là bí ọmọ ọmọ lé wá. Bẹ́ẹ̀ yẹn bá bínú mi méjì lókun yọnu. Èmi lọ́mọ ẹ̀bí àmọ́ sáta bí ẹ̀kọ́ kàlélógún kó tó dúró. Ọmọ láàrin mú tiẹ̀ ni mò ń ṣe. Ta ló sọ pé mi rí ọ̀nà ìjagun? Ọdún wù mí kàn kú ní ìran bàbá tó bí mi lọ́mọ ni. Olùkọ́ adé òròjú ọmọ kẹ̀lá àgbárọ̀. Lẹ́yìn láti láti àdókè ọ̀ládé. Adé ọlọ́dìkú ní bàbá rẹ̀ bàbá náà fi ní mi jọba. Olùkọ́ adé òròjú ọmọ kẹ̀lá wẹ̀. Olùkọ́ adé òròjú ọmọ kẹ̀lá àgbárọ̀. Egun mọ́ná ọmọ adéyẹmọ. Bàbá mi àdìsọ́ ọmọ aládìkú. Ẹni tó ń tí sínú gbẹ́bí tirẹ̀ sójú ọ̀nà. Ẹ má bu, ẹ gbọ́dọ̀ sá, ẹ gbọ́dọ̀ rí, ẹ sì gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Torí bẹ́ẹ̀ bá bu lẹ́yìn yóò gbọ́. Àfẹsíwò kára bí àgẹ́rẹ́. Ẹni bú ọ, èèyàn bá pátá ní. Àwọn olórí burúkú èèyàn kàǹfà lẹ́yìn tí ò lásọ méjì sí wù èèyàn. Ẹ dákun, kí lè máa fi dágbára jà o? Àjáyé lè máa fi dágbára jà o. Kí lè máa fi dágbára jà o?
Gbóhùn ẹnu mi, ọmọ Adéyẹmọ. Wọ́n ti sọ fún mi ti pé wọ́n pàdé ọmọ bàbá mi ṣe bọ́ orí bá jọra wa. Adéyẹmọ, Ìgbọ́nà lọ́wọ́ yìí, Èkìtì lọ́wọ́ yìí, Ìbọ̀lọ́ lọ́wọ́ yìí, àárín Yorùbá lọ́wọ́ yìí. Ọlọ́run ló pè ọ́ wá àárín gbogbo wa, kọ́ wá sí gbogbo tí yọ wá lẹ́nu. Agbára rẹ ò ní pin láíláí lágbára Elédùmarè, ọ̀ ní kú mọ́ wa lọ́wọ́. Adéyẹmọ, ìwọ lọ́ọ́ borí. Ìwọ lọ́ọ́ borí. Àtàní borí òlé o, kò sí bàtà ní lékè odò.
Ìwọ lọ́ọ́ borí.
Ọgbọ́n ló gbà. Adéyẹmọ, ọgbọ́n ló gbà. Ẹ̀fọn tó bà lẹ́ni lẹ́pọ̀n. Kò sẹ́ pamọ́ jìjì ló lè pa lórí.
Wọ́n ní Èjìrẹ́ onílù ọba, èjìrẹ́ onílù ọba, ìṣẹ́jú 2 péré ọ̀sán mẹ́ta. Èjìrẹ́ onílù ọba àtàwọn èèyàn ẹ̀, ó yá, ẹ wojú aago láàárín ìṣẹ́jú 2, ó yá, ó yá, wà pẹ̀lú yín.
Nítorí ìta tí ẹ̀ ní ìlú ọmọ àwọn ọmọ Sunday ọmọ Adéyẹmọ. Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Ìwọ la rí bá wí. Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Ìwọ la rí bá wí o. Ìwọ náà mọ́lẹ́ lọ́wọ́ tọ̀ sílẹ̀ nìkan, ìwọ la rí bá wí. Bọ́yọ̀ náà wá sí níbi tá a wà yìí. Ìlú bàbá wa ni. Bọ́yọ̀ náà wá sí. Ẹnìkan sọ̀rọ̀ tó jẹ́nu bàbá ẹ̀ lọ, bọ́yọ̀ náà wá sí. Bọ́ọ̀bí ṣe ni ọmọ ń ṣe lọ. Ìwọ owó bàbá dábì. Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Wọ́n lọ. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọn.
Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Àbẹ̀ni tí kọjú lákọlù ó. Ó lè kọ́ lè fi. Ó lè kọ́ lè fi.
Àtẹ̀yìn wájà.
Tó pa. Ọ̀rọ̀ yóò ní lè wọ̀. Ọ̀rọ̀ yóò ní lè wọ̀ ó. Ọ̀rọ̀ yóò ní lè wọ̀ ó. Àwọn jìnnà. Tani jẹ́ wúpà? Níwájú ta ni? Àwọn
Ta ni?
Àwọn wo?
Níwájú ta ni?
Ta ni jẹ́ wúpà? Níwájú ògùn.
Níwájú Sunday.
Níwájú Ìgbòho.
Ìgbòho, Ìgbòho, Ìgbòho.
Ìgbòho.
Ìgbòho ṣá.
Ọdún
Ọ̀ìṣẹ́gbẹ́ wọn. Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Wọ́n wí fún
wọn, wọn ò gbà ní. Ọkùnrin fún wọn, wọn ò gbà ní.
Bá a bá sọ̀rọ̀ fún mi bí sọ́dà ń gbọ́ ọ̀sán fún òun ò gbà ní. Ọwọ́ bá lè tẹ̀ wọ́n o.
Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Ọwọ́ bá lè tẹ̀ wọ́n o.
Wọ́n sunkún sunkún ká tó fi wọ́n lẹ̀. Bọ́wọ́ bá lè tẹ̀ wọ́n o. Bàbá wọn ní wèrè. Ìyá wọn ní wèrè. Ìwọ ìṣe wèrè. Nílé bàbá rẹ̀.
Ìdílé onílù ọba, Làwà ẹkú kalẹ̀. Wọ́n ṣe é mú olórí ìdíje wálẹ̀. Ibi tí àlọ́ládé yìí. Mo fi Ọlọ́run tẹ́lẹ̀ ní ìdí búra, àwọn bandits rògbò. Ibi tí àlọ́ládé báyìí o. Ẹ wá dákun torí tọ́lọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀. Mo fẹ́ lọ síwájú.
Ìkànnì BBC Yorùbá lẹ́yìn àwa tí ẹ ti ń wò wá.
The founder of Ìrù Ẹkùn.
A wà níbi ètò ìṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Kwara níbí.
Sunday.
Olóyè Sunday Igboho ni mo fẹ́ sọ̀rọ̀ báyìí.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wálé, ẹ wálé, ẹ wálé.
Níbi tá a dé yẹn jọ, ẹ jẹ́ kí gbogbo wa farabalẹ̀.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Ká gbọ́ dáadáa.
Ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀.
Ọlọ́tọ́.
Torí àsìkò wa, ibi tá à ń lọ pọ̀. Bàbá sọ pé ibi tá à ń lọ pọ̀, irọ́ là ń pa. Torí pé gbogbo ìlú tí àwọn bandits ti gbé èèyàn yẹn á dìde. Kò síbi tí a lè dé, á débẹ̀, á sì dá àwọn bàbá wa àti ìyá wa padà sínú ìlú yẹn, á dẹ̀ pa wọn síbẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó kí Ọlọ́run ọba, ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, ọba tó lo ohun gbogbo, ọba tó mọ àti wáyé wa, tó mọ àtìgbà tí a sì padà, ọba tó dá mi wáyé, tó mọ̀ díẹ̀ tó fi ní wáyé ayé, mo sì bà fọ́lọ̀.
Kábíyèsí.
Wípé Ọlọ́run ọba kò dédé dá wálé ayé, ó mọ̀ tó mọ̀, ó sì mọ̀ dí tó fi ní awábẹ̀. Òun ló màsìkò àtìgbà tá a débẹ̀, òun ló mọ̀gbà tá a lọ. Lásìkò kú ẹ̀dá bá dẹ̀ tó lẹ̀dá máa ń kú. Tí a bá ti wá mọ̀ yẹn, a ní bẹ̀rù àwọn bandit tí wọ́n ti jàmbá fún wa. Lẹ́yìn tá a bá ti ṣèbà fọ́lọ́run tán, ká ṣèbà fún àwọn bàbá wa àtìyá tó bí wa. Àwọn tí bàbá wa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àwọn tí ìyá wa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àwa tí à ní ìyá mọ́ tá à ní bàbá, Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọba tí ó ní wá, òun ló mètò ẹ̀. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí pé gbogbo ká máa rìn, ká máa yan, gbogbo òru ẹkùn lọ́tún, òru ẹkùn lósì, ọlá bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn dáadáa. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn dáadáa. Ọlọ́run bá tó láyé tó lọ́run, gbogbo àwọn ọ̀tá wọn tó ń dìde pé wọn ò ní ṣẹlẹ̀ kejì, kọ́lọ́run bá rọ̀ wọ́n nú. Ọlọ́run bá fún olómi sùúrù mu. Nígbà tí àwọn ará wájú ṣe ẹ̀mẹ́jọ, bàbá wa ní ọ̀sẹ̀ mẹ́jọ pẹ̀lú rọrùn. Àlùbáríkà àwọn tí wọ́n ní ìlú yìí, àlùbáríkà àwọn bàbá wa àgbàlagbà tó wà ní jókòó yìí, Ọlọ́run jẹ́ kí bàbá ọ̀sẹ̀ kejì. Lẹ́yìn náà, mo kí gómìnà wa Abdulrahman AbdulRazaq, bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run ní bà ìpínlẹ̀ Kwara jẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run jẹ́ kí gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe ẹjọ́, gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Kwara, kọ́lọ́mù bàjẹ́. Ṣe mọ̀ wípé tí èèyàn bá wà ní agbára, a kì í mọ iye ẹ̀. A mọ̀ fi ọba yin ọba náà ni. Bí a ṣe ń fi àwọn kan yin àwọn kan lánàá, nígbà tí bàbá wa Abrahamu náà bá lọ tán, a tún mọ̀ fi àwọn náà yin ìjọba tí ń bá ń bọ̀ náà ni. Ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù ṣe rí nìyẹn. Tó ìyẹn wọn ò dìjà. Nígbà tí Jonathan ṣèjọba, àrí ọ̀dà rárá. Nígbà tí Buhari òun ó kú gbogbo ẹ̀ dé lọ́ba Buhari gbogbo ẹ̀. A tún wá padà ń yin Jonathan. Àwọn kan tí ò yé nísìnyí, wọ́n ń bú bàbá Tinubu torí pé kò yé wọn.
Èmi náà ti bá wọn fún wọn rí nígbà tí ò yé mi. Ọmọ Yorùbá ni mí, àwọn bàbá wa sì ní àní sílẹ̀ àní ọmọ ilé oníṣèdí bẹ̀rẹ̀ rẹ̀. Èmi Àdìsá ọmọ Aládìkún tí mo rí àánú gbà tí mo bàbá Tinubu, bàbá mi Olúbàdàn àti gbogbo ọba ilẹ̀ Yorùbá dìde, ẹ bá ṣe kábíyèsí. Sọ bàbá Tinubu pé president ọmọ rẹ Sunday Yorùbá ni bàbá ní mọ̀ọ́bọ̀ lé Yorùbá ni ẹ tí wọ́n bá níta lórúkọ máa bọ̀ ní bàbá rẹ máa bọ̀ lé. Mo wá wálé bàbá mi, ọkàn mi wá balẹ̀, mo ń ṣe bó ṣe wù mí. Mo wá ní bàbá mi àlè káwọ́ gbéra nǹkan tí mo ń ṣe tí wọ́n ní mi mọ̀ ń ṣe náà fi lé mi kóòlù. Òun náà ní pé kálàáfíà wà fún àwọn fámìlì mi, kì í ṣe pé towó. Ẹ̀yin bàbá mi náà lè sọ mí lólówó. Gbogbo nǹkan téèyàn nínú ayé lẹ tí mo ti fi àǹfààní yín ní sówó ni mo ní lọ́wọ́ sọmọ mo ti bí mọ́tò mélòó mo fẹ́ gùn ọlá yìí bàbá yìí náà. Gbogbo tí mo jẹ́ lénìí, ẹsẹ̀ gbogbo tí mo jẹ́ lénìí, tí ọba sẹ́ni kankan tó lówó mọ́ ní àdúgbò wa, olówó lèmi náà. Ọlá bàbá mi Rasidi Adéwọ̀lú Ládọjà mo fi ní orúkọ Ládọjà ni mo ń tẹ̀lé
Kábíyèsí Olúbàdàn.
Ni mo fi dìde padà. Orúkọ Ládọjà mo ń lò káàkiri ayé. Mo lóko ẹ̀ Ládọjà, mo lò dọ́dọ̀ Yọlá, mo jẹun lọ. Mo lò dọ́dọ̀ Fáyọ̀sé, mo jẹun lọ. Mo lò dọ́dọ̀ Mímíkò, mo jẹun lọ. Kò síbi tí mo lórúkọ Ládọjà dé tí mi ò gbà yìí, tí mi ò jẹun yó, mo fi kó tí mo níjọ. Ọ̀ gbogbo tá a níyẹn náà, nígbà tá à ń bọ̀ ní ayé àmú kankan wá, tá a bá kú ànímú kankan lọ. Ìgbà míì wọ́n bá sùn lórí bẹ́ẹ̀dì mọ́ ń múra mi pé sẹ́mi ìdúbà yẹn lọ. Torí pé tá a bá kú ànímú kankan lọ. Ohun tí ó kù tá a mọ̀ nígbà tá a bá kú ni pé nígbà tí àwọn bandits kan dìde nígbà kan, Sunday dìde àti àwọn ọmọ Yorùbá kan àtàwọn kan, wọ́n sẹ́ òkú yẹn wọlé torí wà á sẹ́ wọlé. Lẹ́yìn náà, wọ́n wá fi bàbá wa wà ló lọrin. Mo fi bàbá wa wà ló lọrin yẹn. Mo fi bàbá yẹn, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní Kwara State. Àti bàbá wa ọlọ́fà ni o, àtolómùkó ni o, àti gbogbo ọba, torí gbogbo ọba tí ń bẹ ní Kwara yìí, bàbá mi ni wọ́n o. Bàbá mi dáadáa, gbà tí mo wà ní exile, wọ́n bá mi ṣe meeting nígbà tó ń tó ogun yẹn le. Mo wá ní ẹ̀yìn bàbá mi, ẹ̀sìn ẹ̀sìn jẹ́ ijó wọlé láti Kútọ̀nù. Àwọn people bandit yìí wọn ò mí sí gidi. Igi súnmọ́ gílọ̀ tó fi yíyọ bàbá ẹjẹ́ yọ wọlé wá. Ẹjẹ́ kí ènìyàn yọ wọlé, ẹjẹ́ ẹ̀dá mi wọ́n kúkú béèrè owó, ẹjẹ́ ènìyàn yọ wọlé wá. Tí bá wá yọ wọlé, àwọn ọdẹ àtàwọn fìgìláńtì tí bẹ́ẹ̀ nù gbẹ́jà jọ sí meeting. Ẹjẹ́ kí èmi bá wọn sọ̀rọ̀. A máa rún wọn pẹ̀lú àwọn sọ́jà àtọlọ́pàá àjọ sọ̀pọ̀tà àrùn wọn.
Bẹ́ẹ̀ ló
Ṣe mọ̀ wípé gbogbo nǹkan ló ní àṣà. Àwọn bàbá wa ń sọ fún mi pé kò sí bí mo ṣe fẹ́ yọ wọlé yóò lì. Ẹ̀yin bàbá wa dẹ̀ ní tí àsìkò àti súpà tó ìdí ọ̀nà ọmọ jẹ́ kẹ́mi àwọn bàbá mi yòókù dáadáa. Ẹ̀ ní parí láéláé, ẹ̀ ní dààmú lórí àwọn ọmọ yín, lórí dúkìá yín, ẹ̀ ní dẹni tó ń jí gbé. Àní wá yín tí bàbá ọlọ́ba tó láyé, gbogbo àwọn tó ti bá wàhálà bá dé tì í lọ, kọ́lọ̀ ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, àtọkùnrin àtobìnrin, kọ́lọ̀ wọn bá tó láyé tó nílùú yìí kó a bá wa ṣe eléyìí ní àṣemọ́ káwọn ìlú ẹ̀ mọ́. Àwọn bàbá yìí gbìyànjú gan, wọ́n yẹ kí n ti wá, ṣùgbọ́n ṣe mọ̀ wípé gbogbo nǹkan pẹ̀lú ètò ni. Wọ́n yẹ nígbà tí mo fẹ́ wá ń wẹ̀ ìdí oríṣiríṣi ọ̀rọ̀ lọ pé gómìnà ní kí n mọ̀ wá. Ìlú wa ń sọ ọ́nà ọkàn mi pé gómìnà ò ní sọ bẹ́ẹ̀. Gómìnà mọ̀ pé èmi Sunday Adéyẹmọ Ìgbòho ni mo ní mò ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹsẹ̀ mo wá parọ́ mọ́ gómìnà. Gómìnà ò lè sọ bẹ́ẹ̀. Inú gómìnà ò dùn sí bí wọ́n ṣe ń pààyàn bẹ́ẹ̀ yẹn. Inú gómìnà ò dùn sí bí wọ́n ṣe ń jìyàn gbé. Nínú gómìnà bá dùn ni kò ní kó sọ́jà wá, kò ní kọ́lọ́pàá wá pé kọ́mọ ìjà yìí. Èmi ń sọ ọmọ ọ̀kan níbẹ̀. Ọ̀sẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òkèèrè tí ọba lé àti wá ń gbìyànjú. Ṣẹ́ẹ̀dẹ̀ rí kọmíṣánná pólísì bẹ́ẹ̀ ń Kwara yìí, èyí dáadáa ní o. Wọ́n lè lákìkanjú gan. Inú mi dùn pé bàbá wa tó jẹ́ olórí ìwẹ̀kùn, Bàbá wa, bàbá onígbìn, mo ti wọ́n ti lọ wá wọn sí meeting tí wọ́n kọ́ lọ bẹ̀. Ìgbà tí wàhálà àtàwọn ọ̀dọ́ wa nígbò ṣẹlẹ̀, a jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Kwara State government, abẹ́ commissioner police yìí ni. Torí bàtà wọnú gbó yẹn táwọn ń kó yẹn bọ̀, àwọ̀ Kwara, àwọ̀ Káyàmá, àwọ̀ gbogbo owó lè gbẹ́ tì yẹn, bọ́ndì yẹn, àwọ̀ bẹ̀. Ẹgbẹ́ àti kọjá àpínlẹ̀ Ọ̀yọ́, àwa mo wá pe commissioner police fúnra mi, IG ní kí n pè é. Mo wá pe CP pé a ti ń wọnú ọ̀dọ̀ yìí o. Ẹnẹ ní láti bá wa bá àwọn ọlọ́pàá yín sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá tí IG fún mi, àwọn RRT, àwọn náà dúró wọ̀nyí, ọlọ́pàá ni wọ́n látọ̀dọ̀ bàbá wa Inspector General of Police Yusuf.
Ẹ pàtẹ́wọ́ fún IG.
Torí pé IG tẹ́ ń wò yẹn, èmi àmọ́ pọ̀ wọn láago kan orúkọ bàbá nígbà tá arúgbó ní bíbá àti wọnú ìlú bòmí. Bàbá ó pe IG, máa pe commissioner police yẹn pé àwọn òkú ti dé bíbá ìfún ọ̀tọ̀ pọ̀. Dájúdájú ọlọ́pàá tọmọ sẹ́ǹsẹ́ nìyẹn. The same thing, director of SS tó sí Àjàyí, èmi àmọ́ pọ̀ lẹ́ni tàǹtí bá fẹ́ wọ́n lè dá mi lóhùn, wọ́n fún wa support. Ọlọ́run ìjọba àjẹ fún wa láyé. Torí pé bàbá Tinubu fẹ́ràn wa. Àwọn tá à ń kóra ní Yorùbá bá fẹ́ràn Yorùbá, yà fẹ́ràn Yorùbá tó bàbá Tinubu. Ẹ̀yà là ń sọ yìí. Ìran Yorùbá, ẹ̀jẹ̀ kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ni wá, kò ẹ̀jẹ̀ kan ni wá. Wàláhì mo fọlọ́ nbúra, ẹ̀jẹ̀ kan náà ni wá. Tí ọlọ́pàá fẹ́ nìkan lágbára láti ṣe kankan tí ààrẹ ń jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wọ́n yẹ ká jọ ṣe papọ̀ ní. So now, nígbà tí mo wá bí lẹ́nìí, mo rí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò, sójà, ọlọ́pàá, wọ́n ti ṣiṣẹ́ dáadáa. Vigilante, commander vigilante àti wà ó tójọ́ mẹ́ta. Èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa kó tó di pé gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀. Nígbà tí mo wá fẹ́ mọ kàn bí mo kàn sí wọn. Mo ní kí àbúrò mi kan ọmọjọmọ lọ kó kàn sí wọn, òun rè. Mo ní kó kàn sí wọn pé mo bọ̀ mẹ́yìn. Wíwá tí mo wá lẹ́nìí, mo wá rí pé gbogbo ibi tí àwọn ìjọba wa ti ṣiṣẹ́ dé, káwa náà fọwọ́ kún wọn. Torí pé àwa fúnra wa la lè ṣaláàbò fúnra wa. Àwa ọmọ ìlú la lè tìjọba pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ nínú gbogbo wa, nínú ìlú wa níbi báyìí. Gbogbo ètò yẹn la máa ṣàlàyé fúnra bá ṣe máa ṣe tí àlàáfíà ọdẹ wà pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń ṣe yìí fúngbà díẹ̀ náà ni. Tá a bá fọwọ́ ara, a bá fi ọwọ́ sowọ́pọ̀, ètò ìjínigbé tí wọ́n jí wa gbé yẹn, ó máa dópin pátápátá. Torí pé àwọn tí ń ṣajínigbé yẹn, àwọn bandit yẹn, kì í ṣe pé wọ́n dé, àwọn ọmọ ìlú kan náà fún wọn lọ́wọ́. Àwọn kan náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi ń sọ̀ sí pẹ̀lú sẹ́yìn. Àwa fúnra wa la máa fi mú fúnlẹ̀ láàrin ara wa, á mójútó ra wa fúnra wa, á yẹra wa wò. God bless my brother. Tí a bá yẹra wa wò, tá a dúró tira wa, ọkàn àwọn bàbá wa balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí, kò bàjẹ́ lórí wọn báyìí. Àwọn ọ̀dọ́ kò yẹ ká jẹ́ kó bàjẹ́ lórí wa, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká fọ àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ni àwọn là ń dà wọn láàmú. Gbogbo bandit wọnú ìlú yẹn, a lè kojú wọn fúnra wa. Àwọn bandit yóò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ̀ ní ìbúra. Wọn ò ní dúró. Tábàjọ fọwọ́sowọ́pọ̀, tábà wọnú bó ti wọn ò ní dúró lè wà, ó kọ́ lọ̀ búra. A lè sọ inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ní, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìn.
Káàbọ̀.
Mo lè mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá, gbogbo wa yìí nísìn.
Kùkùlájà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé gbogbo èmi ní bàbá, á di bàbá ńlá, àti ní bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹjọ́, kì í ṣe pé kí ẹjọ́, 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 ẹ fara balẹ̀, ẹ dákun, ẹ má jà pariwo.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Tí a bá wá sí Kwara State, tí àwa dé baba ńlá, Ọlọ́run ká lè bínú. Bó eruku yẹn, ìgbà tí mo bọ̀ láti Kogi mo yà bẹ̀, bọ̀ á tuntun bẹ̀ dé. Ìyẹn akẹ̀yà ni, eléyìí á dé bẹ́ẹ̀, á dé baba ńlá, gbogbo bí tí gómìnà wà lá á dé pátápátá. Yóò sí bẹ́ẹ̀ kàrà yìí dé.
Ó ti dáa.
Sá àtẹ̀kìtì àwọ̀ bẹ̀. Torí pé ilẹ̀ baba wa níbẹ̀.
Bà wá ń bẹ̀ torí pé ìlú bàbá wa ní àdẹ̀fẹ́nusẹ́ bẹ́ẹ̀ bá ní àfẹnusẹ́ ni tàbá ti ń pọ̀ kó tó lè wà. Ẹjọ́ àwọn tí wọ́n ń bẹ nú gbó, àwọn bàbá wa ní kíní kan bẹ nú gbó, wọ́n ló túmọ̀ òkú mọ́. Kò tí ẹ̀ sí ìkẹta nú gbó, kò sí ìkẹta nú gbó, ìbẹ̀rù Ọlọ́run bá òun ní bẹ nú gbó yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹ nú gbó tó ń dẹ́rù bàbá yẹn, àwọn ò ní bẹ̀rù Ọlọ́run bá lọ́kàn. Òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run bá tó ti wà lọ́kàn tiwa yẹn, àti wá jẹ́ kí wọ́n mọ bí kó wa láyà jẹ. But now, àwa náà ṣe tán láti sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá wa tó wọ́n.
Tó bá ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì BBC Yorùbá náà ni ẹ ti ń wò wá báyìí. Olóyè Sunday Igboho ni wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ láti ṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò ìrù ẹkùn ní ìpínlẹ̀ Kwara.
Ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandit ní Kwara State, bẹ́ẹ̀ kọ́ máa sá lọ sí Kogi o. Torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá bá owó ẹ̀ níbi ètò bandit nípínlẹ̀ Kwara ní gbogbo gómìnà bíbá yìí, bandit wọn náà ní o. Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìlú Ẹkùn Security Network. Ìlú Ẹkùn, Ìlú Ẹkùn, Ìlú Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìlú Ẹkùn kò ní dábàá kó fẹ́ bá wa jà. Torí pé ifá Ìlú Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn. Àwọn bàbá mi rẹ̀ ní ajá òní dókò ẹkùn láéláé, ó sì wọ́n kí ajá àwọn bandits bí ó ṣe wá dókò ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi sì ní gbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ supporter mi lórí ìlú ẹkùn ní Kwara State, mo ti fọwọ́ gbáyà fáwọn bàbá mi pé ẹ̀ ní tójú tì mí láéláé. Torí pé mo mọ̀ wípé ìkẹ́kọ̀ọ́ ní lójú kọ́mọ́bọ̀ ọ̀run yín láéláé. Ẹ bá ti ń lọ rí ẹ̀mọ̀ bọ̀ rí mi. Ògbó ìpéjọ lọ́nà. Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó pè bọ́ lọ́wọ́ káwá pa àfẹ́ mu láàyè o. Èmi ò sí lórí rẹ̀. Bandit tí ẹjọ́ bandit fúnra anybody tó bá jẹ́ ẹ̀mọ́ gbọ́ o. Sẹ́wọ̀n pé wọ́n sọ pé Sunday Igboho ń bọ̀ fún Kwara. Ṣé wọ́n bá Fúlàní jà? Irọ́ o, irọ́ o. Ẹ mọ́ sí mi gbọ́ o. Fúlàní tó bá ń gbé lùlù ẹ̀ tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ̀ o. Ọmọ Nàìjíríà jọ ni wá o. Ẹ mọ́ ìyá sí bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé mo jẹ́ ọmọ security ìlú ẹkùn, ọmọlọba Fúlàní tí ń ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́ jẹ́jà o. Tọ́ bá sì yẹn, bọ́lọ́pàá bá pè ọ́, ìní dá sí o. Bí DSS bá pè ọ́, ìní dá sí o. Ṣùgbọ́n
Anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́, tá a bá pàdé ẹnu gbó fà.
Owó bá ti lè mú ẹ gbé ìbọn wọnú ìlú wa wá, tí èdè sàrà ìlú wa, tó kìí ṣe fìgìláńtẹ́ ìlú wa, tí èsì ọdẹ ìbílẹ̀ ìlú wa, tí èsì bí tọ́ wá gbẹ̀mọ̀ wọnú ìlú wa, kírímìnà ni ọ́. Àní gbàgbọ́ lọ́wọ́ ẹ, a máa kílẹ̀ ẹ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn PJ wa, pàápàá jùlọ olórí PJ wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín, ẹ mọ̀ mọ́ sí ni, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bọ̀ ẹ ní parẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ tẹ bá ti ń kó lọ, wọn mọ̀ bọ̀ láyọ̀. Àwọn bàbá mi ní gbogbo ọmọ tákàrà bá kó lọ sínú epo, òun ní máa ń kó bọ̀. Ìdí ni wípé àkàrà ó jára ẹ̀, àkàrà jára ẹ̀. Tí ẹ bá bu àkàrà sínú epo, yóò mọ ọwọ́ láti wá gba.